Yóò mọ́ra iwájú ìta gbangba ló ti sọ. Ó ti sì já dénú ilé, òun mú mi dénú ilé, àwọn aṣọ nulẹ̀, àmọ́ wínú ilé. Ẹ̀sìn burúkú àwọ̀ ọmọ yìí, nǹkan burúkú ní iṣẹ́ òun, nǹkan burúkú, ẹ̀sìn ńlá.
Ọmọ ẹ wo, ìjẹta mo sì bá ẹran náà jọ ṣe pọ̀.
Sọ́tì lè tó yun ni.
Ó lè jù bẹ́ẹ̀ lọ.
Ọmọ yìí, ṣùgbọ́n bẹ́rù bá kókè tó kanlẹ̀, ó níbi ọmọ ń gbé gbà. Sóyè ọmọ yìí ń fún ọ lóògùn kan, ó lò lò ń lé. Mò ń bọ̀, jẹ́ lọ́bọ̀ mú wá ń yẹ̀wù. Nǹkan burúkú ní iṣẹ́ o.
Wait a minute. Who are you?
Kí ló ń dáwọ́ yìí?
Mo náà mọ́ra ni.
Ọ láwùmọ́ra ẹ̀, bó ṣe láwùmọ́ra, òun náà ló ṣe láwùmọ́ra àti gbọ̀rún lọ. Ojú tí ń kọ́ tó fẹ́ sáré dáhùn wo, ojú ní kóró, ojú ní kẹ́ni tí ó wọ̀rọ̀ bọ́ bá lágò lọ́wọ́ ni ẹ wọ́ ọ kẹjú lọ́rùn.
I don die, my fans.